Ṣe ayé òní báyìí náà.
Àmín.
À ń kí wọlé bàbá ìmọ̀ àgbà gbogbo Ògbómọ̀ṣọ́. Bàbá ìmọ̀ àgbà lẹ̀ sẹ́yìn. Bàbá mi àṣẹ kàlàkàlà ìmọ̀ Muhammadu Jami. Ẹgbẹ́ ló pé tìrì ọmọ olókùúta. Wọ́n ní kí wọ́n kí wọlé ìmọ̀ àgbà Ògbómọ̀ṣọ́. Àṣẹ kàlàkàlà ìmọ̀ àdọ̀kúrò.
Bàbá wa Sulaiman Farouk Al-Miskinu Billah Mufti Diya, mo kí yín pọ̀. Bàbá yìí ní bẹ́ẹ̀ ní tọ́pọ̀ gan. Ọ̀nà tí wọ́n bẹ̀rẹ̀ àjẹ́ ìgbọ́. Mélòó lè ní èmi má ti gbé ní ènìyàn àkà.
حياكم الله.
Èmi tí ìdùnnú tó lọ bí ẹran orí rẹ̀ sí.
حياكم الله.
Kí ni ìyàtọ̀ sí ti ẹni pé èmi àtìlérí tá a fi lẹ́kọ̀ọ́ ẹ̀wò ẹ̀wò lérí rẹ̀?
حياكم الله.
Tí wọ́n bá wá rí mi láàárín èrò lójú ìwé ọkọ̀ tó wá tó ní akímọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ ká lè mi tí mo ti ń kí.
سلام عليكم يا أئمة ديننا.
Bàbá mi fún mi láì kó kí yín pọ̀.
بدون حياكم الله.
Farabalẹ̀. Ó yẹ kí n ti lọ lébi pẹ́ torí pákó 11 ni wọ́n gbé jòkólẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá máa gbọ́ pé ilé ẹ̀jẹ̀ wá àti mo ní àbí kí jókòó kẹ́ ẹ lé o.
Kẹ̀dé.
Ká gbọ́rọ̀ ọlọ́run ká tó máa lo Ògbómọ̀ṣọ́ torí méjì díẹ̀ ló bẹ́ẹ̀ ṣe fún wa lálòlò ní. Bá a bá tó gbọ́ mi, á tún máa lò ní lọ́kà tó pàdé.
سلام عليكم يا أئمة ديننا.
Mo kí yín pọ̀ gan.
بدون حياكم الله.
Farabalẹ̀. Ẹ wàá lọ́dẹ wú bí mo wá kí mo fẹ́ kí àwọn àbá àti ìṣàdúrà ká jókòó ká gbọ́rọ̀ Ọlọ́run.
Agbọ́rọ̀ ọlọ́ni.
Bí ẹ bá wá ṣe àgbàrá tó kú ẹyẹ lẹ́pọ̀ má di ẹ tá a lè ní ìjókòó lẹ́gbẹ̀ẹ́ mú.
حياكم الله.
Torí pé Ọlọ́run ló mọ iye ọdún fúnra bí wọ́n ti kéwù yanjú tán tí wọ́n ti já àbánú ayé.
Allah.
Kò tí ì já ẹnu lẹ́nu ọdún kéwù.
حياكم الله.
Ìsìn náà ṣe àti ìjánu ni. Ọ̀dà wá sí mú tí àwa ti ń gbọ́ nígbà tá a wà ní kéwù là ti ń gbọ́ wá sí wọn. Tó sì wúlò fún wa púpọ̀. Ní bá sọ fún gbogbo ayé pé tó ń bọ́ máa ṣàlàyé ẹ̀ máa wò pé á. Ní ìlà wa ṣe ní ló kú ọmọ bá ti di èyí lẹ́gbẹ̀ẹ́.
Allah.
Ọ̀dà náà wà pé ní 2005 ló bá ṣàlàyé.
حياكم الله.
Mo ti ọdún wa yàn sọ́dún tọ́lọ̀ ìsàlẹ̀ mo kí ní bàbá.
حياكم الله.
Gbogbo àwọn tí wọ́n bá ń wò ní bí kẹ́ ẹ ṣubú. Ẹni tí bá ń wò bí kẹ́ ẹ lọ kẹ́ ẹ má dé.
وما
Àdúgbò farabalẹ̀.
حياكم الله.
Ẹni tí bá ń wò bí kẹ́ ẹ ṣe kẹ́ ẹ má mì. Ẹni tí bá ń wò ní bí kí ó ṣe pé kẹ́ ẹ kàn kárẹ́ káyọ́ má rí mọ́. Ẹni tó ń wò bí kẹ́ ẹ ṣe kẹ́ ẹ jábọ́ lójijì. Àwọn òní bá fún wa ti wípé irú láàdá àti làádá tọ́lọ̀ bá ṣe láàdá ọlọ́pàá wá fún un.
Àmín, àmín bàbá.
Ọ̀rọ̀
Bàbá
èmi tí wọ́n bá ń jẹ́
Àdúrà lásán bàbá bẹ́ẹ̀ ṣe.
Òṣìṣẹ́ wá sí wá àdúrà tó lókùtà rẹ̀ kọ́.
حياكم الله.
Gbogbo orú àwọn tí wọ́n bá ń ro bẹ́ẹ̀ sí ìgbà yìí sí ìbálẹ́jọ owó. Àwọn tí wọ́n bá ń ro bẹ́ẹ̀ sí nínú tí irú àlùbáríkà káàrún náà ọlọ́pàá wà fún wa.
Àmín, àmín.
Irú ládà àti bàádà tọ́lá fún kíríyàwó náà ọlọ́pàá wà tó fún ẹ̀fún wa.
Àmín, àmín.
Sẹ́mi náà tó sọ pé ara ayé nìkan.
Wọ́n ní bá.
Tí wọ́n sì tún lọ pa.
Wọ́n lọ bá.
Bí wọ́n bá yìnbọn bí wọ́n bá tàpá, kò ní ṣe kó kẹ́ẹ̀lì láyé láyé.
Ayé níbọn, wọ́n níbọn, ẹ̀yìn láyé láyé.
Ayé láṣẹ,
Wọ́n lọ́sẹ̀.
wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Ayé láṣẹ,
Wọ́n lọ́sẹ̀.
wọ́n sì tún lè pè.
Wọ́n lè pè.
Àṣẹ tí wọ́n bá ṣe pè, kò ní ṣe kó kẹ́ẹ̀lì láyé láyé.
Aráyé níbọn, wọ́n níbọn, wọ́n sì tún lọ́fà, wọ́n lọ́fà.
Bí wọ́n bá yìnbọn, bí wọ́n bá tàpá,
Kò ní ṣe kó gẹ̀ẹ́yìn láyé láyé.
Ayé lọ́ta,
Wọ́n lọ́fà.
tún lẹ́tù.
Billah. Ahlan wa sahlan liwulul mufti.